Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo sọ fún gbogbo ẹ̀yin obìnrin wípé okó mímu kò ń ṣe wípé ẹ má máa mu okó ọkùnrin bí bàtà bá ní pé ẹ̀ ń ṣe ọkùnrin ní favour. Yes, ó lè jẹ́ pé ẹ̀ ń ṣe ọkùnrin favour ní àwọn okó ọkùnrin tó bá ti kú, àmọ́ àbí àwọn okó ọkùnrin tí ò bá jí dáadáa. Ọ̀nà tí a lè fi gbà ràn wọ́n lọ́wọ́ ni náà ni pé ká mu okó wọn. Ṣùgbọ́n tá a bá fẹ́ mu okó ọkùnrin, ẹ jẹ́ ká mọ̀ wípé àtọ̀ tó ń jáde nínú okó, ó ní ohun tó ń ṣe lára. Irú spermidine tó wà nínú okó, ṣé spermidine ni àbí spermatine or something tó wà nínú okó, ó dáa fún ó máa ń jẹ́ kẹ́mí èèyàn gùn náà ni. Ó dáa fún ara, is anti-aging. Spermidine, yeah, is anti-aging tó wà nínú okó. Ká dẹ̀ mọ̀ wípé tá a bá fẹ́ mú okó ọkùnrin, ẹ jẹ́ ká bira wa léèrè. Kò ń ṣe gbogbo ìgbà tó bá mú okó ọkùnrin ló máa expect kí ọkùnrin náà mú jẹ òbò ẹ, nítorí nígbà míì tí okó ọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, òun láti concentrate lórí àti gbé okó ẹ̀ sẹ́nu kó lè bá fi rá, and kò dẹ̀ sí bó ṣe lè máa mú okó ẹ̀ tó máa mú òbò at the same time. Tó bá yẹ pé ọkùnrin tí ara ẹ̀ jí pépé ni, ó ẹ lè jọ mu, òun lè máa mu òbò ẹ kí ìwọ náà máa mu okó ẹ̀. Bí ọkùnrin tẹ́ pé mímu okó tó fẹ́ mu okó ẹ̀ yẹn, ó fẹ́ fi help ẹ̀ kó lè ní erection, ó fẹ́ fi help ẹ̀ kó má kọ̀ lọ dàmíra láàrin 2 minutes ẹ bá ń dóra yín. So gbé ọkàn kúrò wípé kó jẹ òbò ẹ nígbà yẹn. Tó bá mu okó ẹ̀, rántí àwọn ẹ̀pà méjì tó wà lábẹ́ okó, ìyẹn àwọn ẹ̀pọ̀n ẹ̀. Tó bá mu okó ẹ̀, wá dẹ̀ máa fi ọwọ́ bá máa ra ẹ̀pọ̀n ẹ̀. Make sure pé tó bá dẹ̀ fẹ́ mu okó, má ẹ kò dá kí orí okó máa dry tó bá mu okó. Nítorí ẹ wá nǹkan bíi condensed milk, ẹ wá nǹkan bíi Irish cream, ẹ wá àwọn bíi chocolate tí mo fi wọ̀n tán fi ń mu okó. Ẹ má mu okó ní mú tẹ́ pé kórí okó dry. Ẹ make sure pé lubricate okó kẹ́ tó mú fún pẹ̀lú edible things, tẹ́ pé edible things, gbogbo ìwà ara mọ̀ nǹkan tó ń pè ní edible things, àwọn nǹkan tó ṣe é jẹ. Ẹ fi lubricate okó kẹ́ tó mu okó. Yàtọ̀ sí wípé bóyá ọkùnrin okó ẹ̀ ti le, obìnrin náà òun náà ti ready láti dóko, ara ẹ̀ náà ti le, ìyẹn ẹ lè jọ mu, ẹ lè ọkùnrin lè jẹ òbò kóbìnrin, kí obìnrin máa mu okó, àbí kó obìnrin mu okó yẹn pé kó kàn fi ran ọkùnrin yẹn lọ́wọ́ díẹ̀, òun náà ń gbádùn ara ẹ̀, nítorí okó mímu náà obìnrin máa ń enjoy ẹ̀. But irú nǹkan báyẹn obìnrin máa enjoy. But irú ìgbà tó jẹ́ wípé o fẹ́ fi help ọkùnrin kí okó ẹ̀ lè le, bí ọkùnrin tí okó ẹ̀ ò le dáadáa, má gbọ́kàn sí wípé kóun náà jẹ òbò ẹ. Má gbọ́kàn sí pé o fẹ́ enjoy ẹ, gbọ́kàn sí wípé o fẹ́ fi help ọkùnrin yẹn kókó ẹ̀ lè le dáadáa, kó lè ráyè do ẹ dáadáa, kó lè ráyè do ẹ dáadáa, kí wọ́n náà kó má mú okó dání bẹ́ni pé o mú Indomie tó máa yọ bọ́, ó máa gbámú gidi ni, wàá mú bí iṣẹ́ ni. Sórí orí ẹ̀ yẹn, wàá ti fi ice cream sí, wàá ti fi Irish cream sí, àbí bí chocolate, àbí bí condensed milk. Ó máa máa lá orí ẹ̀ yẹn bígbà tó ń jẹ cone àti ice cone and ice cream, tó fi ice cream sórí cone. Bẹ́ẹ̀ ló ṣe máa mú okó dání tó bá fẹ́ fi help ọkùnrin pé kó lè ní erection, kókó yẹn lè le dáadáa. Yàtọ̀ sí pé bí ẹjọ́ fẹ́ kọ̀ jọ jẹra yín pé kẹjọ dóra yín bọ̀, àwọn tí wọn okó wọn ò kí ń sábà le dáadáa, ọ̀nà láti help wọn ni láti lá okó wọn dáadáa, kó dẹ̀ gbámú bí iṣẹ́ kó lá dáadáa ni. And nǹkan míì tí mo tún fẹ́ sọ ni wípé ọkùnrin ò dó ẹ kò mí wípé ọkùnrin ń dóbò ń ta, kò mí pé kò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ọkùnrin tó bá ní okó lọ́wọ́, tó lówó lọ́wọ́, àwọn ọkùnrin kan wà naturally tó jẹ́ wípé kò sí bọ́n ṣe lè ṣe é, wọn ò lè sá fóbìnrin. Bí wọn ò ṣe sóbìnrin, obìnrin á ṣe sí wọn. Nínú wọn ni àwọn pastors wà, àwọn pastors tó bá jó lókìkí, àwọn ọkùnrin tó bá jẹ́ gbajúmọ̀ tó ń lówó lọ́wọ́, àwọn tí wọ́n bá lóhùn orin tí wọ́n ń kọrin, bóyá tó ṣe kinní kan, àwọn obìnrin máa fẹ́ kú sí wọn lọ́rùn ni. Gbogbo irú àwọn ọkùnrin báyìí, ó máa ń wu ọ̀pọ̀lọpọ̀ obìnrin dó. Gbogbo irú àwọn ọkùnrin báyìí tó bá ti ń ṣe báyìí, kò sí kò ṣe pé obìnrin lè wá dó wọn lẹ́ẹ̀kan kó mójú kúrò lára wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ débẹ̀, wọ́n ṣàfẹ́ do ṣáá ni. So ìwọ tó bá ti nílò àwọn èèyàn báyìí lọ́kọ, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló máa ní o. Tó bá ti rí tó ń ṣe, kò mí pé kò nífẹ̀ẹ́ o, nítorí pé tó o bá ṣe sùúrù, tí àwọn tó ń wá ọkọ ẹ bá rí i pé àwọn ń wá wọ ló jẹ́ obstacle. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣòfò ẹ̀mí o.
Àwọn obìnrin míì dangerous, àwọn obìnrin míì desperate. Wọn ò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ mú tójú wọn kúrò ńbẹ̀, kán ṣáà dóko yẹn, kán ní wọ́n dóko star, kán ní wọ́n dóko star, kán fi oko star pè wọ́n, kán sọ pé àwọn dóko pastor. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé Jezebel ni wọ́n. Wọ́n fẹ́ fi blackmail pastor yẹn ni, wọ́n fẹ́ fi blackmail olówó ọlọ́rọ̀ yẹn ni. Kò sí, kò ń ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ bá wọn, kò ń dẹ́yìn pé wọ́n nífẹ̀ẹ́, but bó ṣe ń ṣe, ẹ̀bùn tó wà lára ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ó fẹ́ bàjẹ́. Àwọn obìnrin míì fẹ́ bàjẹ́. Àwọn obìnrin míì wọ́n ṣàfẹ́ dojú ọlá ọkùnrin náà bolẹ̀ ni, kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó bá ti fẹ́ gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀ tó ń fẹ́ lọ́kọ, ẹni tó bá ti fẹ́ pásítọ̀ tí gbogbo ayé mọ̀ lọ́kọ, akọrin tó morin kan gidi, mo ń sọ fún yín, àbí ẹni tó bá lówó lọ́wọ́ tó tún wá lọ ní okó, bóyá tí ọkùnrin obìnrin rí èkíní ẹ okó ẹ̀ láàrin lábẹ́ ṣòkòtò tó ta síta, mò ń sọ fún yín wípé gbogbo obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń fẹ́ dóru wọn. Kò wá mí pé wọn ò nífẹ̀ẹ́ ọkọ wọn o. So ìwọ obìnrin, wàá wá ṣe sùúrù, because tó o bá ṣe sùúrù, Ọlọ́run má jẹ́ kẹ́mi ẹ̀ lọ sí, torí àwọn kan desperate, wọn bá ti rí pé ìwọ ni obstacle, wọ́n ṣe máa mú ẹ kúrò lọ́nà náà máa wá. You have to be careful. Obìnrin míì dẹ̀kẹ̀rẹ́, ṣé mọ̀ pé ní bọ́n ṣe máa mọ size okó nígbà míì, tí tó bá wo àtàǹpàkò ọkùnrin àti tí ẹsẹ̀ àti ọwọ́ ẹ̀, wàá mọ bí okó ẹ̀ ṣe tó. Tó bá wo stature obìnrin ní àwọn ọkùnrin, àwọn tí wọ́n máa ń sábà tínrín, okó wọn máa ń gùn ni, kò kí ń tóbi. Okó wọn máa ń sábà gùn dáadáa, kò ní tóbi lọ títí. Àwọn ọkùnrin tó máa ń rí gbìngbì, tó máa ń sanra, wọn ò kí ń lóko, okó wọn máa ń sá wọ inú abẹ́ ẹpọ̀n wọn ni, tó máa ń sanra. Àwọn ọkùnrin tó máa ń huge, bíyá tó máa ń gym, tó yẹ pé sísanra yàtọ̀ sí wípé kéèyàn kó wà broad, irú àwọn yẹn wọ́n máa ń lóko bọ̀, okó wọn máa ń sábà bend, okó wọn ò kí ń straight. Àwọn ọkùnrin tó máa ń broad gan báyìí, okó wọn ò kí ń straight, wọn okó wọn máa ń lóko, okó wọn máa ń wà vape, okó wọn máa ń tóbi, kò ń tóbi jù, ṣùgbọ́n wọ́n máa ń bend, okó wọn ò ń straight. Bẹ́ẹ̀ àwọn ọkùnrin tí ó pé wọ́n fọ̀ sí, kò tínrín jù, kò sanra jù, ó dẹ̀ ga, àwọn yẹn máa ń ṣe okó ńlá gidi, tẹ́ pé okó wọn máa ń fold sí abẹ́, wọ́n máa ń fold wọnú abẹ́ ibi abẹ́ fùrọ̀ wọn ni, tó máa fi pátá náà máa fi gbé sókè. Wọ́n máa ń fold okó wọn báyìí, wọ́n máa ń fold okó wọn báyìí ni kókó wọn tó lè dúró sábẹ́ wọn. Àwọn tó máa ń tínrín, tí wọn kì í sanra jù, tí wọn kì í tóbi jù, tó dẹ̀ wọn dẹ̀ kì í ga jù, okó wọn máa ń tóbi, jẹ́ pé wọ́n máa fold ẹ̀ báyìí ni. Àwọn tó máa ń tínrín, tí wọn kì í sábà ga, okó wọn máa ń tínrín, ó máa ń gùn gbọọrọ. Àwọn tí wọ́n máa ń rí tó máa ń sanra, tó máa níkùn, okó wọn máa sá wọlé ni, torí pé bí kùn wọn ṣe ń jáde lóko wọn ń wọlé sí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń kúrú nígbà míì, okó wọn máa ń moderate, okó wọn ò dẹ̀ kí ń bend. Wọ́n máa ní okó àlùbáríkà tí ò tóbi jù, tí ò kéré jù, tí ò dẹ̀ bend. Bẹ́ẹ̀ àwọn tó máa ń broad yẹn, okó wọn máa tóbi, ó máa gùn bọ̀, ó máa bend, okó wọn máa ń curve ni. So àwọn obìnrin míì, wọ́n mọ oríṣiríṣi eléyìí, wọ́n fẹ́ dó okó ẹni tó tóbi tó tún jẹ́ gbajúmọ̀. So kò sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá wà nínú ilé lè ṣe sí, torí tó o bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kéèyàn fẹ̀mí di. Obìnrin míì desperate débi wípé a ò pé wọ́n ni ò jẹ́ kó kò fẹ́ fẹ́ ọkọ ẹ̀, ó kàn fẹ́ dó ní o, kó o náà kọ́ máa mark register pé òun ti dó lágbájá rí, kò ready láti fẹ́. Tó o bá wá fún wọn láyè, wọ́n á pa olúwẹ̀ dànù. So èèyàn ò dó, èèyàn ní àlè àbí ọkọ obìnrin dù, kò mí pé kò like ìyàwó ilé ẹ̀ o, kò mí pé kò nífẹ̀ẹ́ ìyàwó ilé ẹ̀ o. Tíyàn bá ti fẹ́ gbajúmọ̀, ó máa lọ ní sùúrù ni o, ó máa lọ ní sùúrù ni. Ẹ jẹ́ kí n tún padà sórí ọ̀rọ̀ okó mímu. Ọ̀nà méjì nìyẹn fi ń gbádùn okó mímu. Tẹ bá fẹ́ ṣeré pé ẹ̀yin méjèèjì, ọkùnrin wà òkè, okó ẹ̀ ń le dáadáa, ẹ lè jọ mu okó, kó máa kí ìwọ máa mu okó ẹ̀, kó máa lá òbò ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé ọkùnrin tí ò wà òkè, tó kọ́ ẹ̀ kì í sábà le, tó ní erectile dysfunction, òun láti fi mímu okó yẹn help ẹ̀ dáadáa. Mo dẹ̀ bá ṣe máa fi help ẹ̀ ní wípé wàá bu àwọn nǹkan tó dùn tó dùn sórí okó, ó máa máa mu okó yẹn, tó máa máa rí pé òun gbádùn ẹ̀, wá gbámú gidi bẹ́ẹ̀ ni pé òun fi búrẹ́dì jẹ ẹ̀wà ni, tó dẹ̀ máa máa gbádùn gbogbo orú nǹkan báyìí, lè máa jẹ́ kára ẹ̀ jí pépé. Then èèyàn tún máa ń peṣẹ́ fọ́kùnrin ni. Obìnrin Tí o ò bá tí ì máa peṣẹ́ fọkùnrin, o ò tí ì dóko dáadáa. Tí ọkùnrin bá ń dó ẹ, especially ọkùnrin tí ẹ máa ń ní erectile dysfunction, ó ní bí wọ́n ṣe ń peṣẹ́ fún wọn tó jẹ́ pé nínú ọ̀rọ̀ tó bá ń sọ, wàá máa help wọn, okó wọn á lè máa fi ṣiṣẹ́ dáadáa. Bẹ́ẹ̀ tó bá dákẹ́ nígbà míì tó bá ń dó ẹ, ó tún ń pa okó wọn sí ni. A máa sọ yẹn níjọ́ mi, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Ire o. Ẹ jọ̀ọ́, mò ń wá àwọn obìnrin yàtọ̀ sí Nàìjíríà, mò ń wá àwọn obìnrin. Mo láwọn ọkùnrin tó pọ̀ lọ́wọ́, mò ń wá àwọn obìnrin. Mo dẹ̀ ń wá àwọn ọkùnrin àgbàlagbà 50 plus. Mo dẹ̀ ń wá àwọn obìnrin any age, but kó má jẹ́ below 35. Mi ì fẹ́ below 35, but mo ń wá àwọn àgbàlagbà ọkùnrin tó dàgbà, 60, 59, 55, 60. Mo dẹ̀ ń wá àwọn obìnrin lóríṣiríṣi ní Europe, America, London, but not Nigeria. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lórí +44 7404851234, +44 7404851234. Ire o, ó dàbọ̀.